Hallelujah o. Ní orúkọ ti Jésù Kristi, ó ní mo kí gbogbo wa níbi tí ẹ ti ń ní àǹfààní láti wò àti láti gbọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí. Àkórí ọ̀rọ̀ Ọlọ́run eléyìí tí mo mú wá fún wa lónìí, òun náà ni mo pè ní àpẹẹrẹ àwọn ènìyàn bíi Lọ́ọ̀tì. Àpẹẹrẹ àwọn ènìyàn bíi Lọ́ọ̀tì. Ẹ̀kọ́ kìíní ni tòní lórí ẹ̀kọ́ yìí. Ohun tí a ó sì gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ kìíní yìí, òun náà ni mo pè ní àwọn ìran àfibisú olóore. Àwọn ìran àfibisú olóore. Ìwé Genesis orí 13, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 13, ó ní ẹ̀kọ́ kíkà wa. Genesis chapter 13 verse 1 to 13. Torí àkókò wa, ní lè kà á, ṣùgbọ́n ohun tí ó wà níbẹ̀, òun náà ni ọ̀rọ̀ nípa bàbá wa Abrahamu àti ọmọ arákùnrin wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Lọ́ọ̀tì. Hallelujah o. Sẹ́rí àwọn ẹ̀dá kan wà láyé tó jẹ́ wípé àwọn gan ni àbá máa pè ní àwọn afibi sú olóore ẹ̀dá. Ọ̀pọ̀ ènìyàn ní ìgbé ayé fẹ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀ ti ṣe lọ́sẹ̀. Bóyá o ti ní irú ìrírí bẹ́ẹ̀ rí. Ẹni tó ràn lọ́wọ́, ẹni tó ṣàánú, kírú ẹni bẹ́ẹ̀ ò tún wá padà mọ́ jìn ọ́ lẹ́sẹ̀, tàbí kírú ẹni bẹ́ẹ̀ ò wá padà di ọ̀tá rẹ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni a fi wọ́n wé àwọn ìran àfibisú olóore. Bóyá wọn náà sì ọ wà ní àrọ́wọ́tó bí tó ti ń gbọ́sẹ̀ ránṣẹ́ yìí lọ́wọ́. Bóyá ìwọ náà ẹnìkan ti sí ọ lóore rí, ṣùgbọ́n tó jẹ́ wípé ọ padà fi ibi sù. Àpẹẹrẹ irú èèyàn bí rẹ, ẹni tó jọ òní amúwá nínú ẹ̀kọ́ tòní. Ta lẹni tó jọ? Ta lẹni tó jọ? Tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ wípé àwọn tó ràn wọ́n lọ́wọ́ ni wọ́n tún padà gbógun ó tì. Àwọn tó gbé ayé wọn dìde nígbà tí ayé wọn wà nílẹ̀ ni wọ́n tún padà fi ogun jà. Irú ẹni tẹ́ ẹ fi jọ náà ní àpẹẹrẹ ọkùnrin ẹni tá a mú wá nínú ẹ̀kọ́ tòní tí mo pe orúkọ ẹni náà ní Lọ́ọ̀tì. Àpẹẹrẹ àwọn ènìyàn bíi Lọ́ọ̀tì. Ta ni Lọ́ọ̀tì? Lọ́ọ̀tì jẹ́ ọmọ bíbí inú Háránì, arákùnrin Abrahamu, ẹni tí Abrahamu mú dání nígbà tí ó fẹ́ kúrò ní ilẹ̀ abínibí rẹ̀, ìyẹn ilẹ̀ Úrì ti Kẹ́díà, nítorí Háránì bàbá Lọ́ọ̀tì ti kú. Èyí gan ló sì fà á tí Abrahamu kúkú ṣe di alágbàtọ́ rẹ̀. Ohun yòówù tó bá wù kí Lọ́ọ̀tì ó jẹ́, láti pàṣẹ ìrànlọ́wọ́ bàbá Abrahamu ni. Torí pé nígbà tí Ọlọ́run pe Abrahamu, Abrahamu nìkan ni Ọlọ́run pè. Ṣùgbọ́n torí wípé kì í ṣe aládàájẹ èèyàn, ìṣe ni Abrahamu kúkú yàn láti mú arákùnrin rẹ̀ dání. Ìwé Genesis orí 12 ẹsẹ̀ 5 wípé Abrahamu sì mú Sáárà aya rẹ̀ àti Lọ́ọ̀tì ọmọ arákùnrin rẹ̀ àti gbogbo ìní wọn tí wọ́n kó jọ, ènìyàn gbogbo tí wọ́n ní ní Háránì, wọ́n sì jáde láti lọ sí ilẹ̀ Kénáánì. Ní ilẹ̀ Kénáánì ò ní wọ́n sì wá sí. Ẹ̀rí báyìí. So Abrahamu torí pé Ọlọ́run pé òun, kó wá fi Lọ́ọ̀tì lẹ̀, ó wá mú Lọ́ọ̀tì dání. Ẹ wo ìyàlẹ́nu ńlá bẹ̀rẹ̀. Lẹ́yìn tí Abrahamu mú Lọ́ọ̀tì pẹ̀lú dání lọ sí ìrìn àjò náà tí Olúwa pa láṣẹ fún láti rìn, tí Ọlọ́run sì ti pa Abrahamu bùkún Lọ́ọ̀tì. Ohun tí ó wá yanilẹ́nu ni pé Lọ́ọ̀tì gbàgbé olóore rẹ̀. Lẹ́yìn tí Lọ́ọ̀tì dàgbà tán, ó wá di olówó ẹran ọ̀sìn débi wípé ilẹ̀ náà kò lè gba òun àti Abrahamu mọ́. Praise the Lord. Gbogbo àwa tí a jẹ́ olùka Bíbélì á ti mọ ibi tí mò ń tọ́ka sí. Wàhálà náà pọ̀ láàrin wọn débi wípé gẹ́gẹ́ bí àgbà, ìṣe ni Abrahamu kúkú gbà mọ́ra. Ó sì pé Lọ́ọ̀tì arákùnrin rẹ̀, ilẹ̀ ló pọ̀ báyìí níwájú wa yìí, kò yẹ ká máa jà, kò yẹ kí aáwọ̀ máa wà láàrin darandaran tèmi àti darandaran tiẹ̀. Torí náà, kúkú jẹ́ á pín ilẹ̀ náà láàrin ara wa. Ẹ wá gbọ́, Ábúráhámù gbé ìgbésẹ̀ yíyanjú aáwọ̀ náà. Ábúráhámù gbé ìgbésẹ̀ yíyanjú aáwọ̀ náà gẹ́gẹ́ bí ẹni àlàáfíà. Ábúráhámù, bí ó ṣe jẹ́ ẹni àlàáfíà, ń ṣe ni Ábúráhámù pé Lọ́ọ̀tì láti yanjú ọ̀rọ̀ náà láàrin ara wọn. Ṣùgbọ́n ohun tó wá yanilẹ́nu rèé o, gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ Yorùbá ń bí, so a gbàgbọ́ wípé bá a bá pín nǹkan láàrin èèyàn méjì tàbí mẹ́ta, ẹni tó dàgbà ní kọ́kọ́ máa ń mú. Ṣùgbọ́n ń ṣe ni Lọ́ọ̀tì ló gbójú wo ibi tí àwọn koríko tó tutù wà, ibi àwọn ilẹ̀ ti lọ́ràá, ibi tí àwọn omi pọ̀ sí ní agbègbè Sódómù. Ń ṣe ni Ábúráhámù kúkú mú bẹ́ẹ̀, tó sì jẹ́ wípé agbègbè ibi tó fi sílẹ̀ fún bàbá wa Ábúráhámù ó jẹ́ ilẹ̀ tí ò lọ́ràá. Praise the Lord. Ẹ rí ìran àfibìsolóore gbọ́, kò sí ní tó wù kó jẹ́ láyé, kò sí ní tó wù kó dà lókè èpẹ̀. Tó bá jẹ́ pé àwọn tó ràn ọ́ lọ́wọ́ láti dé ibi tó dé yìí lọ padà sọ wọ́n di ọ̀tá rẹ, tí èèpo ẹ̀gúsí wọn wá di èyí tó lè jí rí mọ́, a jẹ́ wípé ìkà èèyàn ni ọ́. Kò sì sí ká kíọ̀ kíọ̀ ká mọ́ kíọ̀ kan rú ẹni tí a kọ́kọ́ rí ìwà yìí nínú ìgbé ayé rẹ̀ tí í ṣe Lọ́ọ̀tì. Àwọn ènìyàn bíi Lọ́ọ̀tì, àwọn tí ó fi ìdí business iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ hàn ọ́, ipò wo ni wọ́n wà lónìí nínú ọkàn àyà rẹ̀? Ó ti bá wọn jà, ó ti sọ wọ́n di ọ̀tá rẹ̀, wọ́n ti fà ọ́ dókè tán nísìnyí, ìṣe ni òun sọ ìpàkọ́ lùkèélùkèé sí wọn. Hallelujah. Wọ́n wá ń kọrin wípé ẹ̀yin ló kù kẹ́ ẹ múra, wá ti gòkè odò káfárá ó tó já sí àwọn tó ràn ọ́ lọ́wọ́ nígbà tí ojú ń pọ́n. Ọ̀rọ̀ Olúwa wípé ẹnikẹ́ni tó bá fi ibi tó bá lọ fi san ire, ire wọn sí ọ wá lọ fi ibi san. Ọ̀rọ̀ Olúwa wípé ibi ò ní kú ò nílé onítọ̀hún láéláé. Ìdánimọ̀ àwọn aláìmoore rèé. Wá, wọn kì í nítẹ̀lọ́rùn. Ìkejì, wọn kì í tètè nǹkan tètè jọ wọn lójú. Ìkẹta, wọn kì í lẹ́mìí ọpẹ́. Ìkẹrin, wọ́n máa ń jowú ẹni tí ó ràn wọ́n lọ́wọ́. Ìkarùn-ún, wọn kì í ní èrò àlàáfíà ní ọkàn wọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí wàá ní àwọn tó yẹ kó o ṣe? Àwọn tó yẹ kó o ṣe rèé nígbà tí àwọn tó ràn lọ́wọ́ tí wọ́n padà wá di ọ̀tá rẹ̀. One, máa fi ohun kékeré dán àwọn èèyàn wò kó o tó gbára lé wọn o. Máa fi ohun kékeré dán wọn wò kó o tó gbára lé wọn. Two, má ṣe fi àṣírí ran irú wọn. Wọn ò ṣeé fi àṣírí irú àwọn afibisólóore, wọn ò ṣeé fi àṣírí hàn. Three, pa ilẹ̀kùn ọkàn rẹ mọ́. Bákan náà, irú àwọn ènìyàn bẹ́ẹ̀ wọn ò ṣeé dáradé. Á tún pàdé ní apá ìkejì ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Tó o bá ní ìbéèrè, fi ìbéèrè rẹ ṣọwọ́ sí orí WhatsApp nọ́mbà yìí: +2348124247703. Bọ́yọ̀ o sì fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó wà ní orí WhatsApp tí Ọlọ́run ti ọwọ́ iléeṣẹ́ ìránṣẹ́ ìgbékalẹ̀, fi àtẹ̀jíṣẹ́ "mo fẹ́ darapọ̀ mọ́ gbọ̀ngàn ẹ̀kọ́" ṣọwọ́ sí orí WhatsApp nọ́mbà tí mo ti kọ́kọ́ pè, +2348124247703. Tó bá jẹ́ wípé aláàánú rẹ ni wọ́n ti padà sọ di ọ̀tá, oore ọ̀fẹ́ sì wà, lọ bá ẹni náà làjà, yóò sì dára fún ọ. Orúkọ tèmi ni olùkọ́ni àti ajíhìnrere Ọlásùnkànmí Àlàbí. Jésù ń bọ̀. Tó pàdé mi ní ọjọ́ 8 ní irú àkókò yìí bí Olúwa bá fẹ́ ni o. Àlàáfíà fún yín, ó dàbọ̀.